Owó nìkan ló lè ṣe o. Kúdírátù láì. Owó. As a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣáàtì lówó, olè ló pọ̀ ọmọ jẹ́. Kí n ṣáàtì lówó. Wáyà wáyà. Kí n ṣáàtì lówó. Money order. Kí n ṣáàtì lówó. Ó lè jẹ́ kán máa marry. Kí n ṣáàtì lówó. Ah, àwọn tèmi ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́ lóru mọ́jú. Wọ́n ṣáṣẹ́, àwọn tèmi ṣáṣẹ́ o, wọ́n ṣáṣẹ́ láì fojú kò. Ah, ọ̀lẹ sùn, ọ̀lẹ làágùn, ọ̀lẹ sùn kò mọ gúgù, ọ̀lẹ sùn, ọ̀lẹ ọ̀run, ọ̀lẹ sùn, ọ̀lẹ òkàkú. Yeah. Money no dey fall from heaven, yeah you know. God no go come down from heaven. You better know. I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣáàtì lówó, olè ló pọ̀ ọmọ jẹ́. Kí n ṣáàtì lówó. Wáyà wáyà. Kí n ṣáàtì lówó. Money order. Kí n ṣáàtì lówó. Ó lè jẹ́ kán máa marry. Kí n ṣáàtì lówó. Ah, human being, human being. We making money.
Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lónìí o.
As a human being, human
Ṣàlàáfíà lábá yín.
Ọjọ́ kú lọ́jọ́ sinmi.
Ṣọ́wọ́nyá lẹ́tọ̀, ẹ kú iṣẹ́. Wọ́n máa wí pé ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Ṣọ́wọ́nyá, ṣówó ń wọlé, ṣáájé ń bugbájẹ. Ẹ̀yin ọbẹ̀ jẹ́ èèyàn gidi, ọbẹ̀ jẹ́ èèyàn re, ṣiṣẹ́ iṣẹ́ àtẹ́lẹwọ́ ẹni ìtàn ní jẹ. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Dákun, má tijú iṣẹ́ rẹ o, torí pé ikán tá à ń wò ó kì í tijú àìmọ́lé. Àwọn èrò àwọn wọn kíjú àwọn tijú à ń lànà o. Alápàǹdẹ̀dẹ̀ kì í tijú à ń fòkiri ní gbangba. Má tijú iṣẹ́ rẹ. Bọ̀dá mi, tó bá yegi ló ń ké sowó, àbí wọ́n gbà ọ́ pé kó gbálẹ̀ ọjà ni o. Bó sì jẹ́ ìránṣẹ́ lọ jẹ́ lábẹ́ ìjọba, iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Ọba àṣàgbẹ̀, ọba àwa ṣakọ̀wé, tó ọba lọ jẹ́ nájà o, àbó òjò ní wóróbo. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Ẹ dákun, ẹ ṣiṣẹ́ o, iṣẹ́ kì í pani, àìṣe rẹ̀ gan-an làbùkù. Ìdí rèé tá a fi ní Ṣọ́wọ́nyá lẹ́tọ̀, ètò ní Ṣọ́wọ́nyá. A ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Àtúntì dé lónìí. Adé gbàgbàgbàgbàgbà, adé gidigidigidi, adé kòkòkòkò, adé gbàm. Wọ́n ní ẹkùn oníwògbè kíní kan sùn, gbogbo ayé sùn. Ọkàn ẹni ò sùn. Bó o lè ṣe fẹ́ mówó, bó o lè fẹ́ mèkì ẹ̀, bó o lè fẹ́ rí ṣe, bó o lè ṣe fẹ́ jẹ́yàn. Orí ètò Ṣọ́wọ́nyá náà la wà o. Dayọ̀ Agboola Rédíò TV, ẹgbà ń bọ̀. Wọ́n ní kò sí wògbè tó ríran bí ọkàn. Bó ṣe ń bẹ̀ mí sọ̀rọ̀ ló ń bọ̀ sọ̀rọ̀ ló ń bẹ́lẹ́dàá sọ̀rọ̀. Ohun gbogbo ní kedere ló hàn sí o. Bó o lọkàn rẹ, bó o lẹ̀ rí ọkàn rẹ ṣe ń ṣe.
Ọjọ́ ṣe tiẹ̀ títí.
Ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, bó o lọkàn wa ṣe ń ṣe, bó o lẹ̀ rí ọkàn wa. Ẹ̀yin ń bọ̀.
Ó ti re bí àná lọ sùn. Ọjọ́ ṣe tiẹ̀ títí, ọjọ́ ti lọ. Oòrùn tó ràn ràn ràn, ìyẹn ti re bí àná lọ sùn. Ogun.
Ṣubọlẹ̀ o, ayé dákẹ́ jẹ́jẹ́jẹ́. Òkùnkùn ṣubọlẹ̀ o, ayé dákẹ́ rọ́rọ́rọ́. Ènìyàn ń sùn, ẹranko ń sùn o, ewéko ń sùn, gbogbo ayé ló ń sùn.
Bàbá wa olóògbé olóyè Hubert Ògúndé rèé o, bàbá Jáyé Sinmi.
Kíní kan ò sùn o, ó ń yí lọ, ó ń yí bọ̀ o, ó ń dúpí, ó ń dúpí, ó ń dúpí, pí, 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 pí. Ṣùgbọ́n kíní kan ò sùn o, ó ń yí lọ, ó ń yí bọ̀ o, ó ń dúpí, ó ń dúpí, ó ń dúpí, pí, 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 pí.
Ẹkùn oníwògbè náà pélé yìí, kílẹ̀ rí ọkàn rẹ.
Kò mà sí wọgbé
Ẹ́ bó ló ń yẹ̀rí ọkàn ẹ̀, bó ló ń darí ẹ̀ sí?
Ó ń bọ́ lọ́rùn sọ̀rọ̀, ó ń ríran lọ́sàn-án, ó tún bá mi sọ̀rọ̀, ó ń ríran lóru. Kò mà sí wọgbé tó ríran bí ọkàn, ó ń bá mi sọ̀rọ̀, ó ń bá ọ sọ̀rọ̀. Ohun gbogbo rí kedere fún ìwògbé ọkàn, fún ìwọ ọkàn oníwògbé o.
Bàbá mi, bàbá mi, ọba ọ̀run. Ìwọ ìmọ́lẹ̀ ayé, ìwọ ìwògbé ayé. Bàbá mi, bàbá mi, ọba ọ̀run. Ràn mí lọ́wọ́ kiri ọ nínú ọkàn mi. Báyé sùn, bẹ́nìyàn mi sùn, ọkàn mi ò sùn. Ó dúpín, ó dúpín, ó dúpín, pí, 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 pí.
Orin tẹ́ ń gbọ́ yìí ó ti pé 45 years, 1975 precisely náà ṣe àwo ìjáde. Kò sí nǹkan tó dàbí ọkàn, ẹ̀rí ọkàn, ẹkùn oníwògbè.
Ó bá mi sọ̀rọ̀, ó tún bá ọ sọ̀rọ̀. Ó ń gbọ́gbọ́ ní kedere fún ìwògbé ọkàn. Ọkàn oníwògbé o.
Ẹ rí i pé bọ́yẹ̀ ń kọrin nọ́mbà yìí lẹ̀ fún íńsúmẹ́ǹtì àwọn orin ayé ìgbàanú o. Ó yẹ kí ni ọṣẹ pàràpàrà. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní good afternoon sir, bó o níṣẹ́ wà? Tó sì Oyètúnjí, mo rẹ́yìn náà o. Bàbá olùṣọ́ ń kọ́, ẹ kú ọdún wọn, ẹ kú bátìdè wọn, ẹ káàbọ̀.
A ṣe wọn láyàlé, wọ́n ṣẹnu wọn gbọ̀ngàn, wọn ní kò sí nǹkan.
Ó ní wògbé ń sọ̀rọ̀ kan, ó láyé ti bàjẹ́ o.
Bẹ́ẹ̀ni o, ṣùgbọ́n ọmọ aráyé o, a ṣe wọn láyàlé, wọ́n ṣẹnu wọn gbọ̀ngàn, wọn ní
Mo ní àwo tẹ́ ń gbọ́ yìí ó ti wọ 45 years. Ẹ̀rí pó dẹ̀ ṣì wà, ó sì bá nǹkan tó lọ.
Ó ní wògbé ríran kan, ó ní nǹkan wà.
Ee.
Bẹ́ẹ̀ni o, ṣùgbọ́n ọmọ aráyé o, a ṣe wọn láyàlé, wọ́n ṣẹnu wọn gbọ̀ngàn, wọn ní kò sí nǹkan.
Ó wo ẹ̀yìn ló
Gbogbo rúdurùdu tó ń ṣẹlẹ̀, àwọn kan á ní kò kú sí nǹkan. Ẹ wo báyẹn ń pa àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Owó
Òní wọ́n mọ̀bẹ, wọ́n á dúbú ọrùn àwọn ẹnìkan. Ọ̀la wọ́n á ní orí ló yẹ kán bẹ́. Lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni o.
Ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀.
Àní kólúwa ó tètè kó wá gbàyàkóso ilé ayé yìí.
Ayé ń dorí kodò lọ. Coronavirus wọlé, wọn rí nǹkan ìpa.
Owó ẹ̀yìn ló gbòde.
Coronavirus wọ Nàìjíríà, wọn rí nǹkan ìpa o.
Dókítà ń gbà.
Káàkiri àgbáláyé ni coronavirus wọ̀.
Ìgbàgbọ́.
Mo ní mo fẹ́ mú àwọn tips kan wá lórí coronavirus lónìí.
Olùkọ́ ń gbà.
Tásìkò bá gbà wá, ń ó mú wá.
Iṣẹ́ ń gbà tiẹ̀.
Ṣùgbọ́n tásìkò bá gbà wá, ń ó lọ prepare rẹ̀ títí dọ̀la.
Òṣèlú ń gbà tiẹ̀.
Mo sì fẹ́ mú nǹkan kan wá. Mo fẹ́ mú nǹkan kan wá. Olùṣọ́ àgùntàn kan tó bẹ̀rẹ̀ sí ní tún iléèwé ṣe, tó fi example sílẹ̀.
Owó ẹ̀yìn ló gbòde.
Àbí gbogbo ẹ̀ náà tí màá lè mú yẹn náà wá lónìí, n ó mú wá lọ́la, n ó mú wá lọ́la.
Olórí ìlú ń gba tiẹ̀, òṣèlú ń gba tiẹ̀, ọkùnrin ń gba tiẹ̀, obìnrin ń gba tiẹ̀, ọmọdé ń gba tiẹ̀, àgbà ń gba tiẹ̀.
Ẹ ò rí báyé ti lọ, ẹ ò rí báyé ti bọ̀, ayé ń dorí kodò.
Àná mo ní má fọwọ́ kojú rẹ, ẹ̀rí pé mo ní fọwọ́ kojú lónìí kọ́ làwọn gbà mí. Mo ti gbìyànjú ẹ̀ títí títí títí, kò possible, kò possible. Ẹ̀yin o, wọ́n ní ọ̀nà tá a fi lè lé coronavirus jìnnà ni pé ká má fọwọ́ kojú wa. Tójú bá tiẹ̀ yún ọ, má fọwọ́ kàn án. Don't touch rẹ. Ohunkóhun tó bá wù kó máa ṣe lójú ẹ, wọ́n sì ní kó máa fọwọ́ rẹ. Toráyé ń lọ, ọmọ èèyàn ń tọ́, ayé ń dorí kodò. Adédèjì Tèmítọ́pẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ètò Ṣọ́wọ́yá náà lélẹ́yìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ kú àmójúbà coronavirus. Ó kòró kòró kòró, ó tún coronavirus. Mo ní mo fẹ́ mú àwọn nǹkan kan wá lórí coronavirus yìí. Ṣùgbọ́n àyè ò ní gbà wá, tẹ́ bá wò ó, ìṣẹ́jú péréte pérése la ní sí lórí ètò. Ṣùgbọ́n bó ṣe ń lọ náà, a máa gbìyànjú ẹ̀ díẹ̀ dẹ̀ẹ́dẹ́.
Oníwò máa tẹ̀ ọmọ àwòye lérò bí sọ́yà, wọ́n ní ìwògbé lẹ́bọ̀ o. Ó di fa fún oníwò máa tẹ̀ ọmọ àwòye lérò bí sọ́yà, wọ́n ní ìwògbé lẹ́bọ̀ ẹ̀. Bó bá ń lọ sọ́nà òréré, gbé wògbé rẹ̀ wò kedere, ìwògbé lẹ́bọ̀ o.
Bàbá wa olóyè olóògbé Hubert Ògúndé nù o.
Gbé wògbé ọkàn rẹ̀.
Wọ́n ní ẹ̀rí ọkàn ẹ̀ ló ní wípé gbé wò pé tiẹ̀ dání.
Jẹ́ ìwọ ọ̀rẹ́ mi.
Gbé wògbé ẹ dání, ó mọ bí ò bá mọ yẹ̀ wò.
Owó kọ́kọ́ ojú. Gbé wògbé ọkàn rẹ̀, owó kọ́kọ́ ojú. Ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀. Bó mọ̀ bó mọ̀ o. Kó lórí ìlú wòra rẹ̀, kí ìjòyè wòra rẹ̀ wò. Ẹ wo, ẹ máa wò kedere, ẹ wọnú ọkàn o. Torí ọkàn ni wò pé bó mọ̀ bó mọ̀ o. Kádájọ́ wòra rẹ̀.
Wọ́n ní kádájọ́ wòra rẹ̀, kó lórí ìlú ó wòra rẹ̀, kí mẹ̀kúnnù ó wòra rẹ̀, kó lówó ó wòra rẹ̀. Ẹ̀yin ẹ wọnú ọkàn, torí ìwògbè lọ́kàn, bó o mọ̀ bó o mọ̀.
Olórí ìlú wòra rẹ̀.
Ẹ wò ó, ká tó kúrò lórí ètò lónìí, ká tó kúrò lórí ètò lónìí, mo fẹ́ mú kinní kékeré kan wá
Kí dókítà
fún àwọn èèyàn wa tí wọ́n lọ máa ń ṣoògùn owó. Àwọn kan kú believe, wọ́n ní kò sí nǹkan tó ń jòògùn owó. Ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ara àwọn ẹ̀kọ́ tá a máa ń kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bá wo movie ni pé kí ló máa ń ṣẹlẹ̀ sáwọn èèyàn tán bá ṣoògùn owó tán.
Ìwé wòra rẹ̀.
Eléyìí platelet kónkóló yìí, mo fẹ́ ká wò ó, ká wò ó.
Ìwògbé ọkàn.
Ẹ tó lè ṣoògùn owó, ọ̀nà ibi títí ẹ bá wá. Ẹlòmíì wọ́n á ní ló jí láàárọ̀ kórè mọ́ jẹ̀gbẹ́ ni. Ẹlòmíì wọ́n á ní ò gbúdọ̀ wọṣọ tó dáa.
Ẹ̀wò rẹ̀.
Ẹlòmíì wọ́n á ní ò gbúdọ̀ wọ mọ́tò.
Ìwògbé lẹ́bọ̀.
Wọ́n á ní completely ó gbúdọ̀ náwó yẹn tán kó tó kúrò lóde. Oríṣiríṣi ni eléyìí tí ẹ̀ wá pa ń lẹ́rìn ni ẹ tó yẹ pé wọ́n lo kádàrá tiẹ̀, wọ́n ní kò gbúdọ̀ bínú sí i pé ohunkóhun tó bá ti lóun fẹ́ gbà kó kúkú fún un. Bó ṣe wọ náà bó ló ti ṣe. Ẹ jẹ́ sáré wò ó, kábìrì ẹ ṣe ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí, torí pé mo ní àní àsìkò tó pọ̀, àsìkò péńpélé la ní. Ẹ jẹ́ sáré ṣáájú ẹ̀, ẹ jẹ́ ṣáájú rẹ̀ ń bọ̀. Dúró ọmọdé kò yìí dúró dúró bọ̀.
Kálájì wòra rẹ̀, kálájà wòra rẹ̀, ẹ̀wò rí, ẹ̀wò kedere, ìwògbé lẹ́mọ́, ẹ̀wò lọ́kàn.
Torí ìwògbé lọ́kàn bó máa bó máa o.
Kí ọmọdé wòra rẹ̀, kí àgbà wòra rẹ̀.
You are welcome, my children.
Thank you, sir.
Thank you, sir.
You are welcome. Oh, please, can you tell me what are you here for?
Sir, so we have been suffering for so long and we are tired. We just want to make money.
Sir, help us. We want to make plenty money.
You want to make money? What's your name?
Callistus, sir.
What's your name?
Boma.
Touch it and say your name.
Callistus.
I didn't say you should touch it, young man. Callistus.
Sir.
You want to be rich?
Yes, sir.
What I'm seeing here, there's nothing like money in your destiny. Both presently, futurely, even next generation. Even when you come back like a cat, my brother, no money.
Please, sir, please, sir, try and help me, sir. Please, sir.
Callistus, if you like, sacrifice everybody in your family, in your lineage. There is nothing. Even 1 naira will not come out. So, Boma, touch it and say your name.
Boma.
Boma, Boma. Your future is very bright. You have money, there is money in your future. But you cannot manage this money. You won't be able to hold this money. And what I saw in Callisto's future, you can manage money. You can hold the money. You can spend the money. Now, the only thing I can do is to collaborate your future. There should be a collabo so that you, since you have money in your future, and Callistus can spend money, both of you can work. I will merge it together. Bring the money, Callistus will spend it.
Yes, sir.
But there is one issue. Callistus, you will never, ever make him angry.
sir, Never, sir.
Even if he's angry on his own, the money will still go. The money will disappear. Do you understand?
Yes, sir. Yes, sir.
Do you understand?
Yes, sir.
What did I say? Never ever.
Make Boma angry.
Never ever.
Make Boma angry.
Kali Kali.
E don work.
Wetin work?
Money don show.
Are you kidding me?
More money in the bank.
See money o. Ah! See money o. Hey, we don blow. We have made it.
There's more money somewhere. Hmm?
Guy,
Don't worry, I'll take care of you.
I can't believe this.
I have to take care of you.
We don blow.
Yes.
Kali Kali.
Pack it, pack it.
You work o.
Too much wahala, plenty anger o. You're just like a radio. You sabi talk, but you no dey do. You no get money, but you want to dengue and post you.
Wonders, na him we dey see you. I don tire for your matter. I don tire for your case. Everywhere you go, you scatter. You no dey look the person face o. Callistus Yawa. Oh yeah, make una give up.
Madam, add all this to it.
Boma, what is all this now?
What is what?
Why are you packing all these things? You want to finish the money? I bought only one thing. You went to carry basket for what now? See, I'm not paying for this nonsense. So what's that one? Madam, please give my bill. Let me go.
Is it your money?
Am I not the one managing the money?
I go vex o. Madam, add all this to his bill. No vex.
Oh, Mao. Callistus yo. Oh, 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 Mao. Callistus yo. Oh, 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 Mao. Callistus yo.
Mama, what now?
I want the meat now.
Why now? Don't you have yours?
I want this one.
Mama, eat your meat. It's the same amount of meat now.
I go vex o.
Yeah.
Wow. I like your shirt.
Oh, thank you.
No, sorry, you. It's very nice.
Me?
Yeah, it's very nice.
Thanks. Oh, what? Babe, they feel me die. It's
I want the shirt.
You say?
I say I want the shirt.
Why now? But na my shirt now.
Pull the shirt.
Ah, Boma, na my shirt. How? Why you go say make I pull the shirt for what now?
I go vex o.
Mama, seriously, I don't like what you are doing. Now, because they said that I should not get you angry. Now you're using it to oppress me. I don't like it, though.
Oh, you even have mouth to talk, abi?
I'm just telling you that I don't like it. I'm just telling you.
Is it not my money?
But I'm managing it for you now. It's also my management.
What are you doing? Give me the key.
Why?
Give me the key. It's my car. It's my money.
But I'm the one that is managing it now.
I go vex o. Get down.
Boma, wind down now. Open the door. Ah, Boma. Boma.
Too much wahala, plenty yanga oh. You're just like a radio. You sabi talk, but you no dey do. You no get money, but you want to dengue and post yo. Signs and wonders, na him we dey see yo. I don tire for your matter. I don tire for your case.
See, you don't understand. See, I'm going to spoil you with money. They call me King Kali. You see the way you are slim like this when I feed you. Hey, you look like those expensive cow. You don't know, I'm telling you, just let me love you. You know, You don't know me.
Callistus.
You're serious?
Callistus. So this is where you are spending our money, abi?
Boma, Boma, why are you hunting me?
You're spending our money without me.
Why are you hunting me?
In short, I want this girl.
You said?
I don't understand. Sorry.
Babe, relax. Let me talk to you. You want who? Boma, see, this thing will end here o. You better stop all this nonsense. What's all this one now?
I said I want you.
Not too much. You better stop all this nonsense. Babe, just relax. Baby, this babe, don't. She see what you have caused. She's gone, abi. Boma, this your vex, your vex. I'll vex, I'll vex every time. Boma, see, me, I'm tired. I'm tired of this collabo destiny. If you want to vex, eh? Or you vex.
Okay, I don vex.
Boma.
Ah. Ah. Callistus. Ah. The car.
What? Ah! Boma, please don't let it remain, you know.
Ah! Baba!
Yawa dey o, yawa dey o.
Yawa dey.
What's up, Yawa gang?
Bó o ní Yawa ò ṣe ní dé, bó o ní Yawa ò ṣe ní dé.
Thank you guys for always
Kò sóhun téṣù ó fún ọ tí ò ní gba ìlọ́po mẹ́wàá ẹ̀. Bẹ́ẹ̀ ọmọ èèyàn náà tó bá ṣe ọ́ lóore yóò ṣèrègùn náà ni. Ẹ wo nǹkan tí Boma tó fojú Callistus rí, torí pé òun ló lògo, ẹnìkan bá ń manage rẹ̀, ẹnìkan lògo, ẹnìkan bá ń manage ẹ̀. Ẹ rí pé nǹkan ńlá ni bóyá jẹ́nu. Ẹ wo, mo ní ọ̀rọ̀ coronavirus wọ́n mú wá tó bá dọ̀la, torí pé mò ń ṣe àwọn research kan lórí ẹ̀. Àti ẹ̀ ní professor Yorùbá kan tó yẹ pé ó lọ study virology, tó yẹ pé òun náà sọ̀rọ̀ ń pa ẹ̀. Bóyá jẹ́ ohun tó yà ṣe jù ni pé ẹ máa mu mi, ẹ má jẹ́ kí ẹnu yín ọgbẹ, ẹ sì máa mu mi gbóná, ẹ má mu mi tútù mọ́ọ̀chì. Ẹ wọ́n ẹ bá fọwọ́ kẹ́ ohunkóhun, ẹ fọwọ́ yín, tẹ bá ti fọ̀ tán. Ó wù mí kí n fi àwòrán kan jáde. N ò tí ì ráwòrán ìgbéjáde náà ni. Nǹkan tó dùn mí nù. Ká mo ti ráwòrán ìgbéjáde ni kí n tiẹ̀ sáré ṣa síta kẹ́ ẹ rí bí kinní ṣe máa ń spread, bóyá máa ń spread. Tẹ́nìkan ẹnìkan yóò ṣó tó bá ti fọwọ́ kàn àbó fara gbà á tí ò lọ fọwọ́ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní tú jáde nù o. Adédèjì Tèmítọ́pẹ́ Jasper, mo rí yín o. Bó o ní mọ́mí wa Ọládùn ní Olúwayọ̀mí Awólùsì, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ọ̀gíní Yétúndé, ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. As I was saying, tẹ́nìkan bá ti fọwọ́ kó kínní yìí tí ò wá rèé fọwọ́ rẹ̀, tí ò fọwọ́ rẹ̀, irú ẹ̀ ló máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà kan bẹ̀rẹ̀ sí ní kó. Tó bá ti lè wà lára ẹnìkan báyìí, tẹ́ ò bá fọwọ́ rẹ̀, yóò fò lọ ni. Adédèjì Tèmítọ́pẹ́ wọ́n ní ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ rẹ̀ bàbá. Òkè, á gbìyànjú káwá nǹkan ṣe sí ọ̀rọ̀ corona àbí ọ̀dà, á gbìyànjú. Wọ́n yẹ̀ ní ẹ̀ lè depend anybody. Jasper náà ló ń sọyún, Jasper náà ló ń sọyún. Ẹ wo, ẹ jẹ́ òun bí mo lè sáré mú bí corona ṣe ń spread yẹn wá, torí pé mo ní ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ pé ó yẹ kí n gbé jáde lórí ètò lónìí, ṣùgbọ́n torí pé àsìkò wa ò tó, àsìkò wa ò tó, àsìkò wa ò tó, torí bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ gé pépèpé. Ṣùgbọ́n ẹ jẹ́ n wò bóyá it is possible kí n sáré mú eléyìí tí mo fẹ́ mú wá ìwá. Ẹ jẹ́ n wò, ó dà pé mo lè sáré ṣe. Ẹ já sáré ṣe, ẹ já sáré ṣe. Meanwhile, kórin ó máa lọ lábẹ́nú while I work with the engineer in the studio. Mo ní ètò Ṣọwọ́yá náà lẹ́wà o láti Dayọ̀ Agboola Radio TV. Tó bá yẹ gbà àkọ́kọ́ yín tẹ́ ń wọlé rèé, ẹ dákun, ẹ lọ download radio application wa, ó wà lórí Google Play Store. Ẹ̀yin type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ láti type Dayọ̀ Agboola, yóò jáde tànànà tànànà, ẹ sì máa gbọ́ wa, ẹ máa gbọ́ wa lọ 24 hours. Tó bá dẹ̀ jórí YouTube náà lẹ́ni fẹ́ pàdé wa, ẹ̀yin type Dayọ̀ Agboola TV tàbí kẹ́ ẹ type Babalonta TV, kánú méjèèjì, ẹ type rẹ bẹ́ẹ̀, ẹ máa get ẹ, ẹ máa get ẹ ńbẹ̀. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ gbé sókè.
Purchase your tracks today.
Ìṣẹ́jú díẹ̀ sí la ní lórí ètò, ṣùgbọ́n láàrin ìṣẹ́jú péréte yìí, mo fẹ́ sáré, mo fẹ́ sáré, mo fẹ́ ṣe kíákíá kíákíá kí n sáré gbé nǹkan kan jáde tí mo mọ̀ pé yóò ṣe wá lóore, torí pé tí n bá ní kí n fílẹ̀ dọ̀la, ọ̀la lè pẹ́ jù, tomorrow may be too late. Ohun tó bá fẹ́ ṣe báyìí, ṣe kán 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 kán, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí pé Wọ́n ní ìdí ẹ̀, èmi gan mo ní ìdí rẹ. Ìwọ tó ń wò mí, ó ní ìdí ẹ̀. Everybody met, I ní ìdí ẹ̀. Yeah.
Purchase your tracks today.
Ó dá o, òun ẹ mú wá lójú ìwòran yìí bí ìṣẹ́jú 2, ìṣẹ́jú 3 náà ni bí àrùn kòrónà bó ṣe máa ń spread ní o. Ohun tó yẹ pàtàkì jù ni pé kẹ́ ẹ fọwọ́ yín. Tẹ́ni àkọ́kọ́ bá ti fọwọ́ ẹ̀, ó ti dá ọ̀pọ̀lọpọ̀ èèyàn sí o. Òun rèé. Ẹ rí arábìnrin tẹ́ ń wò yìí ló ń ṣàìsàn, ó wà ní hospital. Dókítà tó wá wò ó, ó fọwọ́ rẹ̀ ṣùgbọ́n kò wọ glove. Ẹ ti rí kíní yellow tó round arábìnrin yìí, àìsàn yẹn nìyẹn. Ẹ dókítà yẹn ṣan ọwọ́ ẹ̀ ṣùgbọ́n kò wọ glove. Bó bá ti fọwọ́ kan arábìnrin yìí, kíní yẹn náà transmit sí lára. Ẹ rí, ó yẹ ọwọ́ arábìnrin yìí wò, ẹ rí bó ṣe wọlé, ó wọlé sí lára báyìí, òun náà ti contact ẹ̀, òun ò kúkú mọ̀, kíní òun náà ò ní sọ fún yàn. Ẹ rí, ó yẹ kó wọ glove fún gbogbo ohun tó ń ṣe yẹn. Ẹ ẹ ṣe health care, ẹ máa wọ glove. Ó ju kíní yẹn síbẹ̀, ó ń lọ, ó ti gbé àìsàn, ó ti gbé jáde yàrá abẹ yẹn. Aláìsàn míì rèé o tó tún wá kí ó fọwọ́ kàn án. Ẹ wò bá àìsàn yẹn ṣe spread kíákíá. Àìsàn yẹn ti spread, ó tún ti bá tiẹ̀ lọ o. Aláìsàn yẹn ti gbé. Ó ní kó ń lo hand sanitizer, kò sí hand sanitizer ń bẹ̀. Hand sanitizer gan náà, òun náà ti gbé àìsàn. Ẹ wò ó, lẹ̀kùn tó fọwọ́ kàn gan, ó ti gbé àìsàn. Arábìnrin tó dúró ti aláìsàn náà, ẹ rí i pé òun náà tún ti ká àìsàn, òun náà ti gbé fáírọ́ọ̀sì yẹn, ó ti ń gbé lọ bẹ́yẹn, ó ti gbé sẹ́nu ọ̀nà. Ẹ wo lẹ̀kùn tó fọwọ́ kàn yẹn náà, ẹ wò ó, ó ti ní fáírọ́ọ̀sì. Ẹ dókítà èrè ló ní kó wá mú mi níbi tó jókòó sí, ibi tó ti mómi, orí àga tó jókòó sí, ìwé tó fọwọ́ kàn, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, wọ́n ti kó àìsàn. Ẹlòmíì tó bá débẹ̀ tí ò wọ glove, tó fara kàn án, tó fọwọ́ kàn án, ó ti gbé àìsàn yẹn, àìsàn yẹn ti wọ gbogbo ara ẹ̀ àti bàtà ẹ̀. Arákùnrin tún lọ sí di kọ̀ǹpútà lọ́sibítù. Ká tó wá sọ pé tó wà nínú bọ́ọ̀sì ará ọsibítù rèé o. Ẹ wò ó, ó ti kó àìsàn sórí kọ̀ǹpútà yẹn. Ẹ ń bá tún lọ ṣiṣẹ́ lórí kọ̀ǹpútà yẹn, òun náà tún ti kó. Ẹ jẹ́ wo iye àwọn èèyàn tó ti kó àìsàn yìí ní ilé ìwòsàn yìí o, lọ́sibítù yìí, bó ṣe ń ṣe káàkiri rèé. Aláìsàn yẹn ló ń gbé lọ yìí, ìkan náà ló tún pàdé yìí. Wọn àkúkú mọ̀ pé àìsàn wà lára wọn. Obìnrin tó jókòó lẹ́ẹ̀kan tó kàwé, òun rèé o, òun ti tọ́lẹ̀tì bọ̀, ó ti fi àìsàn yẹn sí tọ́lẹ̀tì, ó ti fi àìsàn yẹn sí tọ́lẹ̀tì, ó sì ń gbé káàkiri. Ó tún wá bá aláìsàn eléyìí, gbogbo nǹkan tó fọwọ́ kàn bẹ́ẹ̀, ẹ rí i pé oúnjẹ ni o, abọ́ ni o, everything tán sterilize, gbogbo ẹ̀ àìsàn ti wọ̀ ọ́. Ẹ rí bí àìsàn ṣe ń lọ kiri rèé. Ó ló yẹ pé láàárín ìṣẹ́jú àyá ó lè mú èèyàn 2 million. Kọ́lọ̀ wọn ràn wá lọ́wọ́, kọ́lọ̀ wọn ràn wá lọ́wọ́, kọ́lọ̀ wọn máa ṣọ́ wa, kọ́lọ̀ wọn máa ṣọ́ wa. Ẹ wo dókítà ẹ̀ kan, gbogbo aṣọ tó wọ́n, gbogbo nǹkan tó wà ń bẹ̀ yẹn, ó ti contaminate bẹ̀ yẹn, ó tún ti kó àìsàn sí ara bàbá yìí. Bàbá yìí náà ti fara kó. Ẹ rí, ọ̀tọ̀ làìsàn tán gbé wá sílé ìwòsàn, ọ̀tọ̀ làìsàn tán tún ti kó. Fáírọ́ọ̀sì yóò sì ní pa ọ́ láàárín ọjọ́ kan o. Kò ní pa ọ́ láàárín ọjọ́ kan. Ẹ wo arábìnrin yìí náà. Ọ̀pọ̀lọpọ̀ kí ló ṣe pàtàkì ni pé ẹ jẹ́ á máa wọ glove, especially àwa tá à ń ṣiṣẹ́ tá à ń fọwọ́ kan àwọn aláìsàn. Ẹ jẹ́ á máa wọ glove, ká dẹ̀ máa fọwọ́ wa. Ká ní bárábìnrin yìí ṣe lọ báyìí, ó lọ fọwọ́ ẹ̀, kò ní á mọ̀ pé àìsàn yẹn wà lára ẹ̀, ṣùgbọ́n kò ní lè gbé sí ara ẹlòmíì mọ́. Ẹ wò bó ṣe ń gbé kiri, ẹ wo dókítà ẹ̀ bó ṣe ń distribute ẹ̀. Wọ́n máa ń pè irú àwọn èèyàn yẹn ní vector. Arábìnrin, dókítà àkọ́kọ́ ò fún o, dókítà kejì ló tún kó àìsàn yẹn wá bá. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, àìsàn yẹn dé ara ẹ̀, ó dé ara ẹ̀ torí pé ẹni yẹn fọwọ́ kàn án. Ẹ wò bá àìsàn yẹn, gbogbo àwọn mẹ́ẹ̀ta yẹn wọ́n ti wà infected. Bó ṣe ń lọ nìyẹn o, bá àìsàn yẹn ṣe ń spread rèé. Ó tó yẹ pàtàkì ni pé ẹ jẹ́ á máa fọwọ́ wa, torí pé àmẹ́ni tó ti fi àìsàn sórí àga, àmẹ́ni tó ti fi sí orí ìwé, àmẹ́ni tó ti fi sára ògiri. Ẹ jẹ́ kí a máa fọ ọwọ́ wa, ẹ jẹ́ á lo hand sanitizer, ká fọṣẹ gidi fọ̀ ọ́, ká fọṣẹ gidi fọ̀ ọ́. Ká ní dókítà àkọ́kọ́ yẹn ti wọ glove ni, àìsàn yẹn ò ní dára ẹ̀. Ẹ wò ó, àìsàn yẹn lẹ arákùnrin gbé lọ léyìí.
Á gbé lọ síta láàrin àwùjọ, láàrin àwọn èèyàn. Báyìí ṣe débẹ̀ rèé. Infection are easily spread o, ó easy láti spread, láti fọ́n káàkiri. Ẹ máa fọwọ́ wa. Gbogbo ọ̀rọ̀ kan wá lánàá tẹ́nìkan ní wọ́n ń fọwọ́, ẹ̀já máa fọwọ́ wa, ẹ̀já break chain yẹn. O bó kóhun tó ti fara kó ẹ, tí wọ́n bá tiẹ̀ ti fara kó, tó o bá ti lè fọwọ́ ẹ, ò ní lè jẹ́ kí ó dọ́dọ̀ àwọn ẹlòmíì mọ́. Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ á ṣera wa lóore, ẹ jẹ́ á ṣe àwọn èèyàn wa lóore. Tó o bá ti fara kó, tó o ti fara kó by mistake, ìwọ fọ ọwọ́ rẹ, ìwọ fọ ọwọ́ rẹ, kó o wọ glove, ò ní jẹ́ kí ó ran àwọn èèyàn yòókù mọ́. Ayé á lè save díẹ̀. Mo dé bí mo dúró lónìí o, mo dé bí mo dúró lónìí. Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín. Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, Lẹ́kan Abíọ́dún, mo rí yín o. Ọ̀làdùn ní Olúwayọ̀mí Awólùsì, ìyàwó Èkìtì, mo rí yín. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ibi ládé dúró lónìí lórí ètò Ṣọ́wọ́nyá. Mèyọ́ Òkúbóyè, mèyọ́ kan Bọ́tímọ̀ kan, orí yín o, ẹ kú àbọ̀, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ ń wá lórí ètò Ṣọ́wọ́nyá tó bá tún di lọ́la. Kọ́lọ́hún ṣọ́wájọ́ lálọ́, kọ́lọ́hún ṣọ́wájọ́ lálọ́. Olóyè pàtàkì ni pé ẹ máa fọwọ́ yín, ẹ máa fọwọ́ yín. Ẹ tẹ̀sán pé bóyá ẹ fẹ́ fọwọ́ kan nǹkan, ẹ máa lo glove, ẹ máa lo ọ̀rá ìdáàbòbò. Àìsàn yìí ó pọ́n káàkiri àgbálá ayé ni o. Ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ní thanks for the message. Ẹ ṣeun, Mẹ̀yọ́ Òkúbóyè, God bless you. Ẹ jẹ́ pàdé lọ́la. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, ẹ tó jẹun tí ọ̀fọ́ bọ́ náà tí ọ̀ṣẹ́wọ́, ó ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Ojú tẹ́ tí mò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa láàmú wá o, ẹ̀yin láàmú bá. Ire ire ayọ̀ ló máa máa jẹ́ ti gbogbo wa lójoojúmọ́. Jẹ́ dìgbà tá a máa pàdé. Àgàjà Olùdáre John, mọ̀rẹ́yìn náà o. Ẹ ṣeun, ẹ ṣeun, ó dàbọ̀, ó dìgbà kan náà, bye bye.